Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ẹ káalẹ́, ẹ mà káàárọ̀, ọ̀dẹ̀ òdùnbí àjíǹde yóò mọ̀ jẹ́ fún wa o. Ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí mo tún ṣe mú dé o, mo tún ti mú ọ̀rọ̀ ńlá gbáǹkọ́gbì wá. Bẹ́ẹ̀ ni o, Primate Ayọ̀délé Elijah ó ti sọ ohun tí Ọlọ́run sọ fún o lórí àwọn alágbára orílẹ̀-èdè Nàìjíríà kọ̀ọ̀kan. Ẹ wo, ó dárúkọ àwọn èèyàn tí Ọlọ́run sọ̀rọ̀ ẹ̀ fún òun. Àkọ́kọ́, bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́, bàbá wa Abdulsalam, bákan náà bàbá wa Gowon àti Aliyu. Ẹ gbọ́, kí ni Primate Ayọ̀délé ti sọ pé Ọlọ́run sọ fún òun nípa àwọn àgbààgbà yìí, nípa àwọn tó ti ṣe ìjọba rí? Ẹ wá gbọ́, ẹ wá nǹkan fìdílé kẹ́ ẹ gbọ́ bó ṣe ń lọ. Gẹ́gẹ́ bí a ṣe mọ wòlíì náà as politician pastor, bẹ́ẹ̀ ni o, tó jẹ́ pé ìran olóṣèlú làwọn máa ń rí. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ó tún ti jáde o, ó tún ti gbé ìran gbáǹkọ́gbì jáde látàrí wípé ṣé ẹ fẹ́ gbọ́? Ṣé ẹ rí problem? Ẹ mọ̀ gbọ́, Ayọ̀délé said these prominent figures lack the ability. Ó ní ṣé ẹ rí gbogbo àwọn tóun dárúkọ yìí, Ọbásanjọ́ ni o, Aliyu ni o, Gowon ni o, Abdulsalam ni ó ní wọn ò ní ipá tàbí agbára láti lè túkọ̀ ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà padà sí ẹsẹ̀ gidi, padà sí ọ̀nà tó tọ́. Ó ní wọn ò ní ipá tàbí agbára láti sọ pé àwọn fẹ́ ṣe é, nítorí pé ipá wọn pin, wọn ò lógo. I'm sorry, kò sọ pé wọn ò lógo mọ́, wọn ò lẹ́nu mọ́ níbẹ̀. Ẹ wá gbọ́ bó ṣe sọ. He said all of them, gbogbo wọn, Ọbásanjọ́ ni o, Abdulsalam ni o, Gowon ni o, Aliyu ni o, àti àwọn tó kù bẹ́ẹ̀ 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 lọ. Ó ní they cannot set Nigeria straight again. Wọn ò lè tó nǹkan kan mọ́ lórí ọ̀rọ̀ Nàìjíríà, nítorí náà wọ́n kàn ń tan Nàìjíríà ni. Ó shock mi náà, kò yà yín lẹ́nu. Ẹ má dẹ̀ gbàgbé pé bàbá wa Ọbásanjọ́ ti jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nínú ìwé wọn Past and Future Leaders wọn tó kọ, níbi tí bàbá ti ń sọ pé olókọ́ òun lóminú o bí wọ́n ṣe bà gbogbo ètò ìṣèjọba Nàìjíríà jẹ́. Ẹ má dẹ̀ gbàgbé pé ó tún ti fìgbà kan pé ìyẹn bàbá Ọbásanjọ́, wọ́n ti fìgbà kan pé ètò ìṣèjọba bàbá Tinubu pé òun ló tún worst jù, wọ́n fi worst síbẹ̀, ṣùgbọ́n in case tẹ́ bá fẹ́ mọ̀, wọ́n lóun ló tún worst jù. Bẹ́ẹ̀ ni o. Now bàbá wa Primate Ayọ̀délé Elijah ti wá sọ̀rọ̀, ó ní ṣé rí gbogbo wọn kàn ń jánu lásán ni. Ó ní wọn ò ní nǹkan kan ṣe, wọn ò ní ìrànlọ́wọ́ kan tí wọ́n fẹ́ ṣe fún ògo Nàìjíríà bí kò ṣe pé kán máa tàn wá ni. Àwa náà mọ̀ tẹ́lẹ̀ wípé kò sí nǹkan tó fẹ́ ṣe sí Nàìjíríà bí kò ṣe pé ẹ̀tàn ló pọ̀ ń bẹ̀. Torí ẹ̀ la ṣe ń pariwo pé ẹ fi wálẹ̀, ẹ jẹ́ ká gbalẹ̀ wa. Torí ẹ̀ la ṣe ń pariwo pé a ò ṣe mọ́, ẹ fún wa ní òmìnira wa. Torí ẹ̀ la ṣe ń pariwo pé Yorùbá fẹ́ dá dúró. Bẹ́ẹ̀ ni, nítorí a ò lè tẹ̀síwájú mọ́. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ tún tẹ̀síwájú. Bẹ́ẹ̀ ni wòlíì tún wá sọ ó ní ṣẹ́rí pẹ̀lú gbogbo ipò wọn, pẹ̀lú gbogbo agbára wọn, oníṣẹ́ ráwọn àgbààgbà yìí, ó ní wọn ò lè mú nǹkan gidi ò lè ti ọwọ́ wọn jáde, tó túmọ̀ sí pé wọn ò lè ṣe sógídí kankan tàbí àbí meaningful change sí ọ̀rọ̀ Nàìjíríà. Ó ní wọn ò lè ṣe kankan o. Ó tún wá ní ṣe fẹ́ gbọ́, ṣé ẹ rí dídá sí wọn lásán gan ṣe ló tún dàbí distraction ju ojútùú lọ, which is solution. Ó ní dídá sí wọn lásán, ó ní ṣe ló dàbí pé wọ́n kàn tún ká sọ pé wọ́n tún fọwọ́ aago Nàìjíríà sẹ́yìn ni. Ó ní wọ́n kàn tún fọwọ́ aago Nàìjíríà sẹ́yìn ni. Ayọ̀délé tún wá tẹ̀síwájú o nínú ìgbàgbọ́ rẹ̀. Ayọ̀délé tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ lórí àwọn tó dárúkọ yìí àti àwọn tó kù wọn wípé Sàárà lásán ni, kò sí kankan bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ó tún tẹ̀síwájú o. In his belief that Nigeria challenges run deep and cannot be resolved by individuals. Tó túmọ̀ sí pé ṣe rí ìṣòro Nàìjíríà bó ṣe ń rinlẹ̀ sí, tó ń lékan sí, ó ní ṣe láwọn tó ń dárúkọ yìí, wọn ò lè solve ẹ̀ nítorí pé but fail to deliver lasting results, nítorí wọn ò lápá. By saying they are only deceiving Nigerians. Ṣẹ́gbọ́n, he accused them of misleading the public into thinking they still have answer to the country's problem. Tó túmọ̀ sí pé ó ti fẹ̀sùn kàn wọ́n pé ẹ kàn ń tan Nàìjíríà ni, ẹ̀ ń jẹ́ kọ́mọ Nàìjíríà máa rò bóyá ẹ sì ní nǹkan lọ́wọ́. Ó ní fútẹ́ fútẹ́ àṣà tí ò ní kánú. Ó ní dòrémí ẹ ò lè ṣe mọ́. Ó ní kò sáṣà àtagbára lọ́wọ́ wọn bí kò ṣe pé ẹ̀tàn àtàbùkù lásán lásán òun ló wà lọ́wọ́ wọn. Ó wá tẹ̀síwájú, ó ní the frustration many citizens who feel that repeated intervention by former leaders have produced little progress. Tó túmọ̀ sí pé gbogbo èèyàn ti lọ sí ẹ̀mí de pé ṣé ẹ mọ̀ pé tó bá ti ń gbọ́ bẹ́ẹ̀ yẹn, tó bá ti dá sí báyìí, ohun gbogbo máa bẹ̀rẹ̀ sí ní yàtọ̀ ni. Ó ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbọ́kànlé o, asán bánsá lásán ni o. Ó ní kò sí kankan bẹ́ẹ̀, ẹ kàn ń dara yín láàmú ni. Bẹ́ẹ̀ ni, ẹ kàn ń dara yín láàmú ni. Ó ní èyí tó ṣe kókó jù ní wípé lẹ́yìn kí oníkálukú wa mọ̀ pé a máa bọ́ ẹlẹ́gbẹ́ òmìnira. Ṣé ẹ rí paranta fi ń pariwo rèé o? Ẹ mọ̀ pé bàbá wa náà ti sọ, àwa náà ń tẹnu mọ́ wípé àwọn olórí yìí ò ní nǹkan tó fẹ́ ṣe fún wa mọ́, ẹ má dara yín láàmú. Àwọn olórí, àwọn past leader yìí, àwọn ọba àná, wọn ò ní nǹkan tó ṣe mọ́ bí kò ṣe pé wọ́n kàn mọ́ gbé wa lẹ́nu jó ni. Ṣé ẹ wá rí i pé ó ń jọ gàté, kó jọ gàté, ó ti ń fẹsẹ̀ méjèèjì tì o. Ọmọ Yorùbá, àsìkò tá a máa ronú leléyìí o. Àsìkò tá a máa tètè mọ̀ wípé bó tiẹ̀ ń parọ́, bí wòlíì Èlíjà ń parọ́, ó sọ eléyìí ná nítorí ó jẹ́ ká mọ̀ pé ẹ̀tàn lásán àti distraction lásán ló lè jáde láti ọwọ́ àwọn bàbá yìí. Tó túmọ̀ sí pé kò sí nǹkan tó jọ pé wọ́n fẹ́ support àbí wọ́n fẹ́ correct mistake, bí kò ṣe pé láti tún máa distract àti máa tún máa di ṣìwọ́ lọ́nà ni. Ẹ wẹ́ ń yá mi, bàbá mi, bá mi bò ó kó lọ fáfà. Ṣe rí ìdí tá a fi sọ pé a gbọ́dọ̀ bọ̀? Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yàwó èèyàn lọ́tún lósì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. La fi sọ pé a ó máa bẹ ọ̀ bí ẹni bẹ́ṣu, àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà wò. Gbogbo ẹni tó wá láò ní dé, ó máa láò ní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa. Ó dàbọ̀.